Ah, ọmọ Yorùbá, a dúpẹ́, a kú oríire o. Ibrahim Traore, ó ti ránṣẹ́ sáwọn bàbá wa, ó ti ránṣẹ́ sílẹ̀ Yorùbá, ó wá kù sí wa lọ́wọ́ báyìí. Tí bá níná ń jó lórí omi, ẹ má ní ọmọ ń pa ẹni lọ kéwú ẹ̀ wá ni wọ́n sì kó ewú ẹ̀ fún yín, máa fi hàn yín. Ọmọ Yorùbá, a kú oríire. Ibrahim Traore àtàwọn yòókù, kò ń ṣe pé wọ́n ránṣẹ́ nìkan o, wọ́n ránṣẹ́, wọ́n tún jẹ́ ká mọ̀ wípé ọ̀nà àbáyọ wà fáwọn ọmọ Yorùbá. Ó shock yín, ó shock mi náà. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá mi pín fídíò yìí káàkiri, ẹ jẹ́ kó débi tí gbogbo ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ tí Ibrahim Traore sọ tí mo fẹ́ play fún yín, ẹ jẹ́ kó dọ̀dọ̀ gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ gbogbo retired permanent secretary, gbogbo retired, gbogbo àwọn ex governor, ex kìíní kan tẹ́ ẹ mọ̀ tó wà nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí information yìí dọ̀dọ̀ wọn, pàápàá jùlọ ọ̀dọ̀ àwọn bàbá wa lọ́balọ́ba. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ wọn. Ẹ bá mi gbé fídíò yìí rìnrìn àjò, ẹ bá mi send ẹ̀ sí bàbá wa Àrólé Odùduwà Ọ̀rìnkílẹ̀ Mìjìtì, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Aláké tìlú Ẹ̀gbá, bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa Ọba Olúgbọ́n, bàbá wa Ọba Ajérò àti gbogbo ọba káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tí mi dárúkọ. Ọmọ Yorùbá, a kú oríire. Now, iṣẹ́ kékeré kan wá wà tí wọ́n gbé fèmí àti yín. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ o la fẹ́ òmìnira, a ní láti ṣe kinní yìí. Inú mi á dẹ̀ dùn tá a bá lè ṣe é, torí tá a bá ṣe é, ìgbà yẹn ni oore tí Traoré fẹ́ ṣe fún wa ló máa wúlò, torí tá ò bá ṣe, ọ̀nà àbáyọ yẹn ò lè wúlò. Ọmọ Yorùbá, ẹ bá mi pín fídíò yìí káàkiri, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé "We want freedom." Lára iṣẹ́ tẹ̀yin tẹ̀ ń wò mí, èmi máa ṣe tèmi, ẹ̀yin náà ṣe tiyín. Iṣẹ́ tiyín tẹ̀yin fẹ́ ṣe ni wípé ẹ máa kọ sí comment section, ẹ jẹ́ kí gbogbo àgbáyé máa mọ̀ wípé ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, gbogbo ọmọ Yorùbá ló fọwọ́ sí. Ẹ jẹ́ kó máa mọ̀ wípé majority àwa ọmọ Yorùbá la fẹ́ òmìnira, pé minority, àwọn tó ń jẹ lábẹ́ olóṣèlú, àwọn tó ń pa wá, tó ń bá wa jà, tó ń ṣe gbogbo ẹ̀, àwọn ni wọn ò fẹ́ lọ, látara pé kò ń ṣe pé àwọn ló fẹ́ ká lọ o, ṣùgbọ́n wọ́n ń wò pé tá a bá lọ, kí làwọn fẹ́ máa jẹ, torí pé ohun tí ò yé wọn ó pọ̀ ju ohun tó yé wọn lọ. Now, látìgbà tí Traoré ti sọ̀rọ̀ yìí síta ni wàhálà ti bẹ̀rẹ̀. Ohun tó dẹ̀ lè fà á kí Traoré kó sún mẹ́yìn, kó má fẹ́ ṣe fún wa mọ́, òun nìkan tí mo fẹ́ sọ yìí. Ṣùgbọ́n ohun tó dẹ̀ lè fà á tó fi máa ṣe, òun náà ni mo tún fẹ́ sọ yìí. Ọmọ Yorùbá, mò ń dọ́gbọ́n dúró kẹ́ lè máa pín fídíò yìí kiri ni o. Mi ì fẹ́ kó máa jẹ́ pé àwọn tó ti lọ bá wa share ẹ̀, wọ́n á wá dé àti wá bọ́rọ̀ jìnnà. No, mo ṣe ń dọ́gbọ́n tẹ̀ díẹ̀díẹ̀. Ẹ bá mi pín fídíò yìí, ẹ gbé ìrìn àjò àná náà, àbáyọ ti dé sẹ̀. Alákọ̀ọ́kọ́, Ibrahim Traoré ó announce, ó ní òun ṣetán láti dárúkọ gbogbo àwọn tí wọ́n wà lábẹ́ omi tó ń dà òkè omi rú, tó túmọ̀ sí pé gbogbo àwọn tó ń sponsor àwọn tó ń pa wá nílẹ̀ Yorùbá, tó ń jí wa gbé, wọ́n ní lára àwọn olóṣèlú wa náà ni. Ó lóun ṣetán láti dárúkọ wọn. Ó lóun mọ̀ pé tóun bá dárúkọ ẹ̀, confusion máa wà. Ẹlẹ́ẹ̀kejì, ó ní olóṣèlú kan náà tún sọ pé òun mọ̀ nǹkan tó pé tóun bá sọ, less than 12 hours, Nàìjíríà máa separate. Ṣe kó di méjì. Alákọ̀ọ́kọ́, ẹ má gbé síra wọn o. Alákọ̀ọ́kọ́, òun máa dárúkọ àwọn tí wọ́n sponsor àwọn tó wá ń pa wá nílẹ̀ Yorùbá, Wọ́n ní pípa tí wọ́n pa wá nílẹ̀ Yorùbá kò wá accidental o. Wọ́n ní it is an intentional act. Ó yàtọ̀ sí nǹkan tó kọ̀ wá accidentally, no. Ṣe rí i pé ó ń jọ gàté kò jọ gàté, ó ti fi fẹsẹ̀ kan múlẹ̀ báyìí. Ṣé mọ̀ pé àwa ti sọ fún yín tipẹ́tipẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ máa pa wá ni láti lè reduce population wa ni. Wọ́n fẹ́ dí wa kù so that nígbà tó bá máa kójú wọlé fún wa báyìí, àkọ́kàwọ́ sókè ni. Kí lẹ rí sọ́rọ̀ yìí? Now, lẹ́yìn tí Ibrahim Traoré tó pariwo yìí síta, governor Borno State, olórí burúkú tí wọ́n pè ní Zuma yẹn, òun àtàwọn kan, wọ́n sáré sá lọ sí Burkina Faso, wọ́n lọ ṣe meeting pẹ̀lú Traoré. Kí ni meeting tí wọ́n lọ ṣe? Meeting tí wọ́n lọ ṣe, ó dá lórí bí kò ṣe ní sọ nǹkan tí ó lóun fẹ́ sọ yẹn, bí ò ṣe ní dárúkọ àwọn tí wọ́n jẹ́ bàbá ìsàlẹ̀ fáwọn agbésùmọ̀mí, fáwọn agbénipa, fáwọn ajínigbé, fún àwọn tí wọ́n fẹ́ fi tipátipá gbalẹ̀ wa. Wọ́n gbéra, wọ́n lọ bẹ̀ẹ́. Allegedly, a gbọ́ pé wọ́n fi millions of dollars ni wọ́n fi bẹ̀ẹ́, pé àwọn ṣetán láti fún ní gbogbo nǹkan tó bá fẹ́, tó bá gbà kóun ò ní dárúkọ àwọn tó pa wá mọ́. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ yóò gba sapagìrì, a máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, kó lè yé gbogbo wa. Evidence wà o. Ó yẹ kẹ́ mọ̀ kí mi ọmọ yín máa BTV mi ní sọ̀rọ̀ kí má lẹ́rìí. Evidence wà, mo lè máa play fún gbogbo wa ń sìn. Nǹkan mẹ́ta ni mo gbé wá. Ọ̀rọ̀ àwọn tó ń pa wá ní àwọn terrorists, ọ̀rọ̀ ẹni tó lóun ní ọ̀nà àbáyọ tí ilẹ̀ Yorùbá lè fi dá dúró, tá lè fi di òmìnira, tí a fi lè kúrò lábẹ́ Nàìjíríà easily. Ẹlẹ́kẹta ẹ̀, màá sì fìyẹn sápò for now. Now, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé tí Traoré tí ó bá fẹ́ disappoint ara ẹ̀, kó má pariwo mọ́, torí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ láti bí 7 days ago. Mo ṣe mọ̀ọ́mọ̀ wá pariwo ẹ̀ síta torí ó fẹ́ jọ pé wọ́n ti pa lẹ́nu mọ́. Now, gbogbo wa dẹ̀ la mọ̀ pé ọmọkùnrin yìí, Ibrahim Traoré, tó bá sọ̀rọ̀, ó máa múṣẹ. Látìgbà tó ti sọ̀rọ̀ ẹ báyìí ni Zulum ló ti lead high profile people, ló ti lead wọn lọ sí Burkina Faso tó lọ ṣèpàdé. Nígbà tó a gbọ́ pé nígbà tó dọ̀dọ̀ Traoré, ìyẹn sọ fún wọn pé òun nìkan kọ́ ló fẹ́ dárúkọ wọn. Ó ní òun, president ní Niger Republic, president Mali, gbogbo àwọn ìlú tí wọ́n ṣàjọ wà tó jọ ń ṣe, tó jẹ́ pé ológun ló gbàjọba, tí wọ́n ń tán ń lùlù yẹn, gbogbo wọn brick, gbogbo wọn ni wọ́n sọ pé àwọn fẹ́ tú àṣírí wọn. Wọ́n wá ṣe meeting. A wá gbọ́ pé allegedly Zulum request fún meeting, pé àwọn máa lọ, àwọn máa padà wá, káwọn jọ kọ́ organize dinner ọmọ, kí wọ́n ṣe ìpàdé yẹn ní Niger Republic. Á jẹ́ ẹ̀gbẹ́ Nàìjíríà, ẹ̀gbẹ́ Borno State, but àwọn people yẹn yarí ọ̀n láéláé, pé á jẹ́ pé kò ní kankan ṣe nìyẹn, pé tó bá ní kankan ṣe, Burkina làwọn ti máa ṣe tàbí káwọn ṣe ní Mali, báwọn ò lè lo ẹ̀gbẹ́ Nàìjíríà. As an intelligent guy. Now, látìgbà tí wọ́n ti ṣe close door meeting yẹn, àgbọ̀ kọ̀ọ̀kan mọ́. Bóyá ó ti gbà láti panu mọ́ ni. Wọ́n ní wọ́n fi ìyálà òbítíbitì millions of dollars la gbọ́ pé wọ́n fi bẹ̀ẹ́. A ò fẹ́ jẹ́ kí Ibrahim Traoré kó lost integrity ẹ̀. We love him so much, he's our brother, so We want him to prove genuinely that he love we the black people, mostly we the Africans. Yeah, by saying the truth, by mentioning their names. Because if he insisted in mentioning their names, it means all the love that Ibrahim Traore has been showcasing online for Africans are all fake. He is only in love with his country. We can even say he did not love his country also. Because if Nigeria got divided, got liberated, automatically Burkina Faso is liberated. If Nigeria should get separate and regain our real freedom today, the whole West Africa, not even West Africa, the whole of Africa is being liberated. Nigeria is holding down all African countries to ransom. We want you, Ibrahim Traore. We knew you as a honest, loyal person. We want you to come out and mention their name. We know you are not a lover of money. We knew it that you are not somebody that serve money as God. That is why we are sending this message to you. We should have come to you if we have a direct contact with you. Even though some of our fathers have visited you earlier, you will understand what I'm talking about now. So that aside, secondly, another woman, gbogbo kí lórúkọ ìlú yìí náà o? Ah! Ìlú tí obìnrin ti jẹ́ president wọn tó jẹ́ African country, ṣé Gabon náà? Not Gabon. Ah! Ẹ jẹ́ sáré pé náà bẹ̀rẹ̀ tó fún mi ní information yìí. Ṣàṣàṣàṣà, àwọn ọdún ìdúró mi ṣá. Ìyá woman tó ń support Ibrahim Traore gan yẹn, ẹ mọ̀ náà, tó ń fojú Amẹ́ríkà yìí ṣégèrè ní mẹ́ta yìí, òun náà sọ, ó ní ó láwọn ọ̀rọ̀ kan tó yẹ pé tóun bá sọ jáde, Nàìjíríà máa pín less than 12 hours. Ẹ bá wa sọ fún woman yìí náà pé kó jọ nítorí Ọlọ́run, kó wọlá àwọn èèyàn tó ń pa on a daily basis, kó bá wa sọ síta. Tí ò bá wa sọ síta, òun náà ti lose respect ẹ̀. It shows that you are all the same thing. It shows that you are a politician. It shows that what you are showcasing is fake love. Torí òun àti Ibrahim Traore, àwọn méjèèjì ni wọ́n ń fìfẹ́ fi hàn gbogbo the whole of Africa lọ́lọ́wọ́ báyìí báyìí. We Africans are proud of them. So we want him to respect himself by coming out and so him and her. I'm sorry if I sound rude. I'm very, very sorry about that. But I just have to be sincere with you, ma and sir. Ibrahim Traore and the woman, Her Excellency, she's the president of one African country. Tí bá rántí, màá sọ fún yín. Now, ó ló ní àṣírí kan tó pé tóun bá tú àṣírí yẹn, anybody ò ní pín Nàìjíríà, ó máa pín lẹ́yìn. Ó ní at most most 12 hours, Nàìjíríà máa pín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ bá wa bẹ woman yìí, ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà sí ẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń kọ́ sí woman yẹn, ẹ máa kọ́ sí Ibrahim Traore náà, because this genocide is too much. Bó ṣe ń pa wá yìí ti pọ̀ jù. Yeah, this is not a propaganda, this is fact. Kó máa dàbí pé níbo ló ti gbọ́ gbowó tó wòówó tó ń sọ yìí. Nǹkan méjì ni mo fẹ́ play fún yín níwájú ọba májẹ̀mú tí wọ́n ń pè jẹ́rìí rọ. Nǹkan méjì ni mo fẹ́ play fún yín. Tí bá play méjì yẹn tán, màá bọ́ sí gún láti kẹ́yìn ìgbàlẹ̀. Ṣùgbọ́n kí n tó play ẹ̀, ẹ má gbàgbé, ọmọ Yorùbá, mo sọ fún yín pé mo nídìí mobility, mo nídìí mọ́tò. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ má jẹ́ ń jẹ oúnjẹ ọ̀tá mi. Bó ti jẹ́ pé ohun tó máa jẹ́ kí n jẹ oúnjẹ ọ̀tá mi, Ọlọ́run ní jẹ́ kí n rí. Yorùbá máa ń sọ gbà mí pé tó bá lóun ò jẹ oúnjẹ ọ̀tá, ebi ní ọ̀pá. Nígbà tó ọ̀rẹ́ ò bá dẹ̀ dáná, ṣáà lè jẹ tọ̀tá tiwa ò tèmi. Ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì yóò ní rí bẹ́ẹ̀. Èmi Mass B TV, aka Mass B of the bad, tèmi ò ní rí bẹ́ẹ̀. Mo mọ̀ pé ìdẹ́jọ́ ọmọ ọpọlọ Yorùbá ẹ̀ pọ̀ online tẹ́ máa ṣàánú mi, tọ́lọ́wọ́ adé lò yín fún mi. Dandan kọ́ ni kẹ́ fún mi lówó, kẹ́ lè fi mọ́tò ránṣẹ́ kí mi àtàwọn crew mi ká lè máa rí nǹkan lò. Kò bá jẹ́ Sienna, kò bá jẹ́ Lexus, kò bá jẹ́ Corolla, kódà kò bá jẹ́ ní ìsá ẹ̀ àní kó ṣàtì ẹ̀jẹ̀ mọ́tò káwa náà máa rí gbé káàkiri ibi tá à ń lọ. A lot of àwọn ibi ni wọ́n máa ń rán mi lọ tó jẹ́ pé torí kò sí mọ́tò, torí ẹ mọ̀, appearance matter. Kéèyàn débì kan, kódà kò bá jẹ́ mọ́tò 1980, kéèyàn dé palace ọba tó rán yàn lọ tàbí ọ̀dọ̀ àwọn èèyàn tó rán yàn lọ, kéèyàn park mọ́tò kó fẹsẹ̀ rìn wọlé, ó yàtọ̀ sẹ́ni tí ó fẹsẹ̀ rìn wọbẹ̀. Ìyẹn nìkan kọ́ o. Ẹ wo gbogbo rally tí à ń ṣe káàkiri, mélòó ń bẹ̀ lẹ́yìn tí màá gbé láǹfààní àti gbé? Financial issue ni, financial issue ló fà á. Ẹ support mi ní tere èjì tere. Àwọn olórí burúkú onítìrí tí bá play voice note tó send sí mi lálẹ́ àná fún yín, mo gbọ́ voice note yẹn tọ́, mo lẹ́ ń sunkún. Òun mọ̀ pé kún ayọ̀ ní bó pẹ́ bóyá àdúrà mi àgbà ẹ pé mi wò. Mo sọ fún yín náà tí mo ní ìkọlù wọn pè mí tó fíìsì fídíò tó ní kí wọ́n mọ́tò lílì tó ní tí mo ní 350 lẹ́sìn, ó ní kí n wò bó ṣe wà yìí, tó bá parọ́ kí oògùn pa òun, òun lè fún mi, òun tún lè fún mi lẹ́sítà, ó tún fún mi lówó. Àmọ́ inú mi á dùn sá, mi ì tẹ̀ tètè mọ̀ pé lára àwọn family wọn ni. Ló ní ìyẹn tèmi bá ṣetán láti ṣètò Onítìrí, tèmi bá gbà láti tẹ̀lé Onítìrí, pé because ẹnìkan tó táwọn nígbàgbọ́ nínú ẹ̀ nìyẹn, ẹnìkan tó táwọn lè torí ẹ̀ náwó nìyẹn. Mo wọ́n báyìí, mo mirí, mo ní ẹ tiẹ̀ ṣe tí ẹ gbé fún mi tẹ́ ìdí jẹ́ kí n mọ̀ pé ara àwọn failure lẹ́wà. Ẹ má bínú sà, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run tó ṣe tiyín á ṣe tàwọn tó nífẹ̀ẹ́ Ìgbòho tó máa ṣe fèmí náà. Ó ní èmi ìyà lòun máa kú sí. Voice note, as in, yàtọ̀ sí video call yẹn gan, voice note yapa tí mo lè play fún yín tó fi ń bà mí inú jẹ́. Kò yé wọn ni, wọn mọ̀ pé owó máa tó èèyàn ló máa kú. Bẹ́ẹ̀ mo sọ fún yín, nígbà tó mọ́ ọmọọṣẹ́ mi tó ń bá mi ṣiṣẹ́, Chief Sunday Igboho spend more than ₦10 million. Yes, wọ́n ná more than 10 million. Nígbà táwọn kan máa ọmọọṣẹ́ mi, gbogbo ayé ló gbọ́ sí nígbà yẹn tó fẹ́ mú mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni téèyàn dúró tì ní Chief Sunday Igboho, ẹni tó jẹ́ pé ó ránṣẹ́ kò ránṣẹ́, tó bá wà níjù á dúró tì ẹ́. O ò lè sunkún wọlé Ìgbòho kó má rẹ́rìn jáde. Bẹ́ẹ̀ mo sọ fún yín, mo sọ fún yín, mo ní wọ́n fẹ́ pa mí, àwọn kan fẹ́ pa mí, ṣùgbọ́n ẹ̀yin ò believe. Tí n bá ṣé ẹ̀rẹ́kẹ́ mi ẹ rí àbí ẹ believe pé bóyá pé mo jẹun ẹ̀rẹ́kẹ́ mi wú, bàbá ńlá àárọ̀ ni. Tí n bá sọ iye tó lóye Sunday Igboho tí wọ́n ń ná, ọmọ Yorùbá, ẹ wò ó, mi ní parọ́ fún yín, òtítọ́ máa ń jẹ́ kéèyàn lékè. Tó bá jẹ́ pé mo ti lọ gbowó olóṣèlú nígbà táwọn èèyàn lọ ń gbowó lọ́wọ́ àwọn Dúpẹ́ Onítìrí tó ń gbá àwọn ìyá yẹn tó ń ṣe oríṣiríṣi, tó bá jẹ́ pé èmi náà ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé mo fẹ́ lè sọ pé àwa media kọ̀ọ̀kan la lè jáde sọ pé mi ì jẹ́ one kọ́bọ̀ Onítìrí or one kọ́bọ̀ anybody from Onítìrí. Nínú mo rẹ̀ máa ń sọ ní movement tá a wà yìí, kò sí ẹni tó lè sọ pé máa fi gbá òun. Èmi for what? Gbá ẹ for what? Ṣáṣọ ni mo fẹ́ polówó fún ẹni àbí bàtà àbí kankan tí màá fi gbá ẹ? Èmi ò dẹ̀ mọ bó ṣe ń lò kan fi báwọn èèyàn sọ̀rọ̀, èmi ò ní ṣe. Ẹni tọ́lọ́run bá rán sí mi, Ó máa jíṣẹ́ fún mi. Á jíṣẹ́ yẹn, support mi. Ọmọ Yorùbá, ojú ń tì mí, ara mi ń kó tí ọ̀. Ṣe mọ̀ pé all is well, all is well. Mo mọ̀ pé tí wọn náà ṣe wọ́n ṣe tọ́lọ́run. Ẹ̀yin náà wo rally tá a máa ń ṣe, tí màá gba bọ́ọ̀sì méjì, mẹ́ta, mẹ́rin, bọ́ọ̀sì tí bá dẹ̀ load ẹ̀ bám, màá mobilize láì gba ₦1 lọ́wọ́ anybody. Àwọn tó lè, àwọn tájọ wà ní state kan náà lè testify sí pé lóòótọ́ lóòótọ́ o, màá ti máa ń kérò. A ní ìdìrànlọ́wọ́ yín báyìí. Ìṣàánú máa bí ti 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn. Ìṣàánú lè máa rí lórí ẹ̀. Kó tó di pé mo play evidence mo fẹ́ play yìí, ẹ́ no, kí tiẹ̀ play direct torí pé fídíò yẹn ti ń gùn jù. GTB, Guaranty Trust Bank ní o. Now mo fẹ́ play, but kí tó play ẹ̀, ẹ ká sáré dúró ṣíún fáwọn tí wọ́n lọ bá wa share fídíò wọ́n ti máa dé báyìí. Kó tó di pé máa play ẹ̀, àwọn high level people tí wọ́n rán lọ sí Burkina Faso, ẹ má gbàgbé o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo ní comment section wípé kí Ibrahim Traoré mọ̀ pé a ò rán anybody láti wá bẹ́ẹ̀ o, a ò rán anybody láti wá bẹ́ẹ̀ pé kó má tú àṣírí o, kó tú àṣírí láti fi maintain integrity ẹ̀ níwájú àwa media, because a gbọ́ kankan mọ́ báyìí, kò sọ anything nípa ẹ̀ mọ́, àti gbogbo àwọn tó lè jẹ́ military head of state. Lóòótọ́ tó bá máa sọ lọ sọ bòkúlè pé ẹ torí international law, ẹ pé external intervention ní kíníkan kíníkan ní bàbá ńlá rọ ni. Ibrahim Traoré sọ̀rọ̀ sókè now, ó yá, ẹ ká jọ gbọ́ ọ̀rọ̀ yìí.
Now, Northern Nigeria has started explaining. I repeat, Northern Nigeria has started explaining because it is hitting them hard. Ever since Tinubu became president, Northern Nigeria has been getting it hot. We have reports that leaders of Mali, Burkina Faso, and Niger Republic were threatening to release names of Nigerian politicians that are sponsoring terrorism in northern Nigeria. I repeat, recently, few days ago, leaders of Mali, Burkina Faso, and Niger Republic threatened that they are going to release names of the sponsors of insecurity, of terrorists in Nigeria from northern Nigeria. Now, after that, we had a recent visit from Borno State government to Niger Republic. Why are they visiting?
Ṣé ń gbọ́?
Just within one day after they said they are going to release names. The governor of Borno State, let's look at this. Just one day before the current date, Zulum, governor of Borno State, led a high-level delegation. You hear the language, high-level delegation to Diffa region in southeastern Niger Republic, approximately 70 kilometers from Damasak in northern Borno State. This working visit aims to bolster transborder security and economic ties amid recent military gains against insurgents. So after the Niger Republic, Burkina Faso, and the others threatened they are going to release the names, like names of northern politicians and leaders that are sponsoring Boko Haram. Now, this governor of Borno State went to visit high-level delegation on matters of security and insecurity.
High level, ṣé ń gbọ́ o?
Transborder insecurity and security. Now, where we are going to have problem is when at the end of the day, we do not see these names released by Mali, Burkina Faso, and Niger Republic. Because we have said it over and over again that northern Nigeria, they are very well invested when it comes to insecurity.
Which is happening now.
Imagine a governor having to, instead of these governors in northern Nigeria, let them allow these guys release the names. You are going to have a high level meetings. You know when politicians have meetings in Nigeria, it is because of say they want to do bad thing.
Something
Before you go hear say We don't sleep.
I agree with that.
At the time, the president says he doesn't sleep.
Not all.
He works till around 4 a.m. Wetin una dey do till 4 a.m.?
All these meetings is to conceal information. A politician once said that if he or she, sorry, if she reveals what she knows about Nigeria, that Nigeria will divide.
Ṣé ń gbọ́?
So there's many things.
Kí lẹ gbọ́ tó sọ yẹn? If he said if I reveal what I know about Nigeria, Nigeria will divide. What do you have to say to that? Ẹ ká gbọ́ ní comment section.
Behind that these politicians don't want us to know. I'm telling you, there are many things that are going on. When Saudi Arabia released the name of these terrorists, what did the Nigerian government do under Buhari?
Nothing.
What did they do?
Because it's also one of
So now it is clear that politicians, northern politicians, are very much aware of those that are sponsoring banditry, terrorism in northern Nigeria. Not only northern politicians, other politicians. They are a network of people. I don't know how a governor will be frustrating the release of names of sponsors of terrorists. If the
Ẹni tó jẹ́ governor, chief security of the state, àwọn lókè náà, gbogbo yẹn sọ pé ẹ̀ mọ àwọn tó wà ní àwọn tó ń pa wá àṣetẹ ìlú kan wá fẹ́ tú àṣírí. Number one citizen, governor ìlú yẹn, ìlú tí wọ́n ti lára àwọn ìlú tí wọ́n ti ń pa wọ́n, governor kan náà àwọn ìlú yẹn, ó wá lead the high profile delegate. Ìyẹn túmọ̀ sí pé àwọn èèyàn jàǹkànjàǹkàn tẹ́bàdì máa wò lọ wò bọ̀, àwọn set àwọn cabal yẹn náà ni náà ló máa lead lọ as usual. Irú àwọn Abdulsalam Abubakar, set wọn yẹn náà ni, set wọn yẹn ni láti lọ bẹ̀ kó má release orúkọ ẹ̀, láti lọ bẹ̀ woman tí mo sọ lẹ́ẹ̀kan ẹ̀mí ìrántí orúkọ wọn ní mi bá sọ. Woman yẹn ni president ìlú ẹ̀ báyìí báyìí, African country dẹ̀ ni, tó like Ibrahim Traore gan báyìí, tó máa ń gbèjà Traore against our America. Ah, oh my, ẹ̀yin ẹ ṣáà check ẹ̀ ní Google. Fọ́tò woman yẹn rèé. Kẹ má bínú pé kí fi hàn yín tipẹ́tipẹ́, ẹ mọ̀ fún táwọn náà la fi wọ́n fi manage now. Orúkọ woman yẹn Netumbo Nandi Ndaitwah, sworn in as Namibia first female president. Ní Namibia ni woman yẹn wà, tó ní tóun bá sọ̀rọ̀ báyìí, gbogbo Nàìjíríà fọ́. Ṣé kó wà àwọn ẹ̀yìn bẹ́ẹ̀? Kó wùn èmi bẹ́ẹ̀ o, ó lè máa wùn ẹ̀yìn bẹ́ẹ̀, ó wùn èmi o, ó wùn mí. Oníkálukú máa bá tiẹ̀ lọ. Ìdájọ́ ṣètò ilá tó bá mọ níwọ̀n ní omi tó bá mọ níwọ̀n nìyẹn máa ń rẹ́ lásì. Tí ó bá ti mọ níwọ̀n, ìyẹn á fílẹ̀ kó máa ṣàn lọ ni. Ọmọ Yorùbá, ẹ ká jára wa now, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò bó bá rìn bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀ olóyè máyégún aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú gbogbo ayé bá gbóná lalala bí iná ìléru táwọn ìyàwó bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè máyégún aníkúlápó oṣù òróró sùmọ̀lú lórí ọ̀kẹ́rẹ́ ojú oorun ó pa àwòwò. Orere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́ ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀ àìsàn ọjọ́ pípẹ́ ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kàn sí olóyè máyégún aníkúlápó gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ohun tó ń ja ayé rẹ̀ pè sórí nọ́mbà yìí 08023940939 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í kórè olóògbò ní òkun ìwọ náà rẹ̀ yóò tá rẹ̀ ló kọ.
Wọ́n múná lọ, wọ́n múná bọ̀ ní, ẹ má bínú ẹ̀yin wa. Nǹkan tá a ṣe tó pa ní ìdí generator nìyẹn. Gbọ̀ngbà tá a ṣe parí parí parí, a nídìí irinṣẹ́, a nídìí mọ́tò, a nídìí gbogbo ara rẹ̀. Ìwọ lọ́wọ́ á ṣe rọrùn. A sọ fẹ́yìn ìjọba pé àwọn Fúlàní ti lọ ń train àwọn bàbá wọn. Ẹ believe. Ẹ wo kìíní yìí. Àkọ́ṣe òbí fún ìṣẹ́rí ṣẹ́rí àwọn bàbá wọn ni wọ́n ń train sí nǹkan. Àwọn bàbá wọn sowọ́pọ̀ pẹ̀lú wọn Now, ẹ ká tọ́ ìjọba fídíò yìí.
Ẹni tó gbé dání, ó ní í ṣe pẹ̀lú ìjọba, àtẹni tó jẹ́ pé tó ń gbé aburú tó ń ṣe, ó ní í ṣe pẹ̀lú àwọn tálíkà, àwọn aráàlú. Ìyàtọ̀ lẹ́lẹ́ ẹ̀gbọ́n mi, ìdí Sunday Igboho gbé dání tó fẹ́ ṣe yóò disturb progress wọn ní òsè síbẹ̀ ni ìdí nu tẹ́sẹ̀ tiẹ̀ òbí tètè láforíjì àbí kó má láforíjì. Ìdí Nnamdi Kanu gbé dání yóò disturb progress wọn torí pé àwọn gbé dání pé ìyà ń jẹ wá, ẹ̀yà yà sọ̀rọ̀ yíyá lọ jẹ ní yóò disturb progress wọn nínú òṣèlú tí wọ́n ní pé ìyà ò jẹ yín, àyà lọ láwọn gbádùn sọ̀rọ̀ mi. Àmọ́ àwọn bandits tó ṣe peace, tálíkà ni wọ́n ń pa, aráàlú ni wọ́n ń pa. Sẹ́bẹ̀ ni wọn ò fight ìjọba. Nǹkan ṣe ò ní kájọba láà púpọ̀. Àbí àwọn North tí wọ́n ṣe peace, ọgbọ́n máa pa gómìnà, ọgbọ́n máa jẹ́ ọmọ gómìnà mi, ọgbọ́n máa jẹ́ ọmọ gómìnà mi. Tó bá jẹ́ pé ẹ̀yẹ jẹ́ tí bandits bá pa àwọn gómìnà kan ò tí peace yóò bá wáyé.
Kò ní wáyé o, ogun ló máa tètè.
Ìyàtọ̀ tó wà mẹ́rin tó bá ń ṣẹlẹ̀ sí tálíkà, tí ẹ bá pa ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún tálíkà, wọ́n forí jì wọ́n. Àmẹ́ni tí ò bá pa tálíkà kankan, tó bá gbé nǹkan kan dání tó lè
Kí lẹ rí sọ̀rọ̀ tí wọ́n sọ?
Nínú òṣèlú, ẹ̀sẹ̀ tí ọ̀dún ṣe kí ni kò ní láforíjì.
Kí lẹ rí sọ̀rọ̀ tí bàbá wa sọ yìí? Ẹ bá a kọ opinion yín sí comment section.